Ẹ kú dédé àsìkò yìí, jọ̀mọ́ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lónílé lálejò. Akíra wa ní kíkí ọlá, kíkí ọlà, kíkí tó lóore jùlọ, kíkí tajọba kíra wa ń jọ̀gbẹ̀dàlẹ̀ kíámọ̀ níbi bí ìjà sírọ́ọ̀tì. Nígbà tí Muhammadu Adéwálé Akẹ́yìndé gbẹ̀gbọ́n, bàbá Fatima, bàbá Ruka, ọmọ Amina, ọmọ Abdullahi, ọmọ Abdulmutalib, ọkọ ṣúgà mọ̀mí Khadija, ọkọ ọmọ sísè ẹ̀sùn Aisha, ọkọ Hafsa, ọkọ ìyàwó ọmọ Zainabu, tó bá fi wá sílẹ̀ síbi bí ìjà sírọ́ọ̀tì, tó wá jápa, tó bá wá ṣọ̀kì mi àti ẹ́, táwa ń wojú ara wa, táwa ń sùn ẹ̀gbẹ́, táwa ń ná gẹ̀rẹ̀, táwa ń lanú lẹ̀, táwa ń ké, táwa ń bara jẹ́, tá à ń pora mọ́lẹ̀, tá à ń fò sókè, tá à ń fò jánlẹ̀, tá à rí nǹkan kan tá a fẹ́ fi ọ̀rọ̀ ìgbésí ayé wa ṣe, tá a rí ibi tí a fẹ́ fi ọ̀rọ̀ ìgbésí ayé wa kọ́, tá a rí ibi tá a fẹ́ ságbà, tá a rí ibi tá a fẹ́ sáwọ̀, tá a rẹ́ tó máa ṣùgbà wa, tá a rẹ́ tó máa bá wa ṣìpẹ̀ níwájú àlá. Iná rèé lápá ọ̀tún, alágbálúgbú ni apá òsì, iná rèé rẹpẹtẹ, iwájú àtẹ̀yìn wa iná leléyìí. Báwo la ṣe fẹ́ ṣe é? Òun dẹ̀ ní oòrùn àtòṣùpá ló ti sọ̀kalẹ̀ papọ̀, ìtàn bẹ̀rẹ̀ tí yan wá níyankúyan. Ọpọlọ orí wa ó wá ń sọ kúlúkúlú bígbà tí ẹ̀gúsí Ìjẹ̀bú tó bá ń sọ lórí iná. Àwọn tó jóbìnrin nínú wa tó jẹ́ ìmàle, wọ́n wá fẹ́ máa fi òbò, wọ́n fẹ́ fi máa bribe àwọn màlẹ́kà wípé kán wá dóbò àwọn káwọn lè wọnú àlùjọ náà. Bẹ́ẹ̀ làwọn ọkùnrin àní ohun tá fẹ́ fi bribe àwọn màlẹ́kà. Àwọn obìnrin nínú wa, wọ́n wá ń gbóbò fáwọn màlẹ́kà, àgàgà màlẹ́kà Jìbìrìlì yẹn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí dó ìyàwó olúwo ọmọ Fúlàní yẹn, olúwo ọba kọ́ba, ọba òfò, ọba àdánù tó pẹ̀rẹ̀ ní Adéwálé Abdulrasheed elétekéte elétèjọ̀ǹpa òmùgbò òpònú ọba olórí burúkú ọba, ìyàwó ẹ̀ ọmọ Fúlàní ológo pẹlẹbẹ yẹn, òun ni màlẹ́kà Jìbìrìlì kọ́kọ́ gbámú tọkọ dó yẹn ní ìdókòdò pẹ̀lú. Ìgbà tí màlẹ́kà Jìbìrìlì wá dó ìyàwó olúwo tó jẹ́ ọmọ Fúlàní yẹn tán, ó wá jù sínú iná. Gbogbo àwa wá pariwo pé lẹ́yìn ìgbà tó dóbò tán Jìbìrìlù ló tún ju ìyàwó olúwo sínú iná yìí. Bẹ́ẹ̀ olúwo pẹ̀lú igbó ẹ̀ ló bá káwọ́ gbéra ní òwò, ló bá fọwọ́ bo ẹpọ̀n ẹ̀ tó ń wo bọ́n ṣe ń dóyàwó ẹ̀ lójú ọ̀run ẹ̀, torí àsìlẹ̀ ayé mọ́ àbáni lójú ayé ẹ̀. Lẹ́yìn ìgbà tí màlẹ́kà Jìbìrìlì dó ọmọ Fúlàní ìyàwó olúwo tán, ó tó bẹ̀rẹ̀ sí gbá olúwo fúnra rẹ̀ mọ́. Màlẹ́kà Jìbìrìlì bẹ̀rẹ̀ sí dó ìwòdí olúwo. Bó ṣe dówòdí olúwo tán yé ló tún ju olúwo sínú náà tó tún jóná lọ. Èmi àti ẹ àwọn amójú tá a fi bẹ̀rẹ̀ sí bẹ́ sínú náà lójijì, ìjà ló bá di woro sí woro. Ìgbà tá a wá dé, torí pé èmi àti à ń bẹ̀rù kọ́ má dówó di tàwa, torí àwa wọn lè dówó di tàwa, òun ṣe ìmàle. Àwọn ìmàle ni wọ́n máa ń gbà kan dówó di ọ̀wọ́n. Ìmàle náà kẹ̀dẹ̀ rèé, wọ́n ní o lè gbà kí ẹlòmíì bẹ́ẹ̀ dóyàwó ẹ̀ kó tó gbà padà. So ìdí tí màlẹ́kà Jìbìrìlì fi dólúwo àtìyàwó olúwo ni àwọn ọkọ̀ wọnú náà. Èmi àti ẹbí tó fẹ́ náwó gan wáyé pé kán dówó di tiwa, báwa ṣe bẹ́ nìyẹn. Bíbẹ́ tá a máa bẹ́ báyà kan bẹ́ sínú náà ni. Bàtà wá dé ní ìsàlẹ̀ ẹnu náà, àwa ń sálámù síra pé asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Àwa la máa wá yẹn la máa bá láṣẹ ìdùnnú àìrá máa bẹ́ bí ọ̀bẹ ṣe ń bẹ̀ ní Jímọ̀ olóyin ní Jímọ̀ yìí gẹ́gẹ́ bí ìṣe wa. A kọ́kọ́ pèrun, a ṣe útúbà, a gbérun dúró, a gbérun sọ̀kalẹ̀, a ṣe rọ́bà nù lẹ́yìn agbo mọ́ṣáláṣí, lẹ́yìn mọ́ṣáláṣí àwa ṣe rọ́bà nù, lẹ́yìn rọ́bà nù ibi tí wọ́n kálukú kó yà sí. O tó fẹ́ lọ ta tẹ́tẹ́, lọ ta tẹ́tẹ́. O tó fẹ́ lọ gbólóṣó, lọ gbólóṣó. O tó fẹ́ lọ mugbó, lọ mugbó. Oríṣiríṣi kan tó bá ti wọn ní kálukú kó bẹ̀rẹ̀ sí í ṣe. Àmọ́ ìní Jímọ̀ láti àárọ̀ títí dìrọ̀lẹ́, má hùwà tí ò dáa, torí irun Jímọ̀, lẹ́yìn irun Jímọ̀ kò ṣàìsí wà burúkú tí ẹ lè wù. Irun pípé òun lọ́kàn báyìí. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ashhadu an la ilaha illallah, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan rasulullah, ashhadu anna Muhammadan rasulullah. Hayya ala salah, hayya ala salah, hayya ala falah, hayya ala falah. Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, la ilaha illallah, Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Ìrun pípé lẹ́sìn gbọ́tọ́ látẹnu mọ̀kọ́dàmọ́ álímọ̀ ọkọ̀ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, ògbórí álímì álímì ọ̀dàlẹ̀, bàbá ńlá kú bàbá àwọn Fúlàní Ìlọrin tí mo tún ní èkè Mufti YouTube. Èmi kan náà tún ní olórí ẹbí ilé QTV. Ẹgbẹ́ Allahu tóbi, Allahu Akbar. Fún ìwọ tó ń gbọ́ mi bóyá fún ìgbà àkọ́kọ́ ni àbò tí ń gbọ́ mi bọ̀ tipẹ́, wò ó, tó bá máa kú ni o tètè kú o, torí pé àyíké mú ní gẹ̀gẹ̀ wípé kó gbé tọ̀ fún ẹ̀mí ọba kan kìdẹ̀yìn má kọrin. Wò ó so bí ìsọ ọpọlọ nù ló ń jẹ́ ẹ̀sìn Ìsìláàmù o. Ìlèdúnbù àwọn òbí tiẹ̀ méjèèjì sójú ọ̀nà àlá ló ń jẹ́ Ìsìláàmù o. Ìlèdúnbù àwọn ọmọ ìyá tiẹ̀, kó dúnbù wọn bí ẹran sójú ọ̀nà àlá, òun ló ń jẹ́ Ìsìláàmù o. Ìlé kẹ́pọ̀n sóbò àbúrò ìyá tiẹ̀, kó kó ẹ̀pọ̀n sóbò àbúrò bàbá tiẹ̀, kó kó ẹ̀pọ̀n sóbò àwọn ọmọ ìyá tiẹ̀ lóbìnrin ló ń jẹ́ Ìsìláàmù o. Ìdókùdó, ìsọkúsọ, ìṣekúṣe, ìwàkiwà ló ń jẹ́ Ìsìláàmù o. Ìpakúpa, ìrònúkírònú ń tó ń pè ní Ìsìláàmù nìyẹn. Wèrè ló ń ṣe Ìsìláàmù, dìgbòlugi ló ń ṣe Ìsìláàmù.
Aláàrùn ọpọlọ ló ń ṣe ìsìláàmù o. Ẹlẹ́mìí kúkúrú ló ń ṣe ìsìláàmù. Èṣe òkọ́kú èèyàn ló ń ṣe ìsìláàmù. Aláyébàjẹ́ ló ń ṣe ìsìláàmù. Apààyàn ló ń ṣe ìsìláàmù. Pamí kí n pa ẹ́ ló ń ṣe ìsìláàmù, ló ń jẹ́ ìsìláàmù o. Ìlègé ṣòkòtò péńpé, ṣèrùngbọ̀n yẹ́wúkẹ́ bíi irùngbọ̀n òbúkọ ní gbígba ìsìláàmù o. Ìlè máa wé láwàní, máa ṣòṣùká sórí bí ẹni tí ọkọ̀ gbá ní highway ló ń jẹ́ ṣíṣe ìsìláàmù. Ìlè máa dó ìwòdì kíwòdì, òun ló ń jẹ́ ṣíṣe ìsìláàmù o. Ìlè máa dó ràkúnmí, dó kẹ́tẹ́kẹ́tẹ́. Ràkúnmí àti kẹ́tẹ́kẹ́tẹ́ tiẹ̀ jìnnà nítorí pé desert ló ti máa rí àwọn yẹn. Àmọ́ ìlè dó òbò àgùntàn, òbò ẹmọ́, òbò ehoro, òbò olóńgbò, òbò ewúrẹ́, òbò ẹtu, òbò ìgalà. Fún ẹ̀yin ọlọ́dẹ inú igbó, ẹ̀yin máa rí àwọn gàlà, àwọn ẹtu, èso nǹkan kan dó dáadáa. Ìlè dó ọ̀bọ, dó ìnàkí, àgàgà òbò ajá. Ṣé ìwọ ò rí bí òbò ajá ṣe máa ń rí tájá bá lóyún ni? Àgàgà tájá bá ṣẹ̀ṣẹ̀ bímọ, tó bo ẹ̀ máa yọ bọ́ńdú báyìí, tó máa pọ́n, tó máa wú dáadáa ẹ̀ o, tó òbò gidi nìyẹn. Ìlè dó òbò ajá ní ṣíṣe ìsìláàmù tọkàntọkàn táratára. Ìlè máa dó àwọn ẹranko wọ̀nyí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló ń jẹ́ ṣíṣe ìsìláàmù tọkàntọkàn táratára. Ìyẹn ni pé o jẹ́ mùsùlùmí òdodo. Olórí burúkú kan tó ń gbọ́ mi ń sìn á máa sọ pé èmi sọ̀sọ̀kúsọ, èmi ń bẹ̀sìn jẹ́. Ṣé èní àná ni ìwọ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé èèyàn lè dó kẹ́tẹ́kẹ́tẹ́, ló ràkúnmí nínú ẹ̀sìn ìmàle ni? Kódà kó máa gba àwẹ̀ Ramadan lọ́wọ́, o lè dó ẹranko. Tó o bá ti kọ́ọ̀mù ni ò ní lọ wẹ̀ jánábà, àmọ́ tó o bá kọ́ọ̀mù, gbọ́dọ̀ wẹ̀ jánábà. Àbí wò mọ̀ ni? Lọ́ máa wo àwọn fídíò wa tá ti ṣe sẹ́yìn náà, gbogbo ẹ̀ ló wà ń bẹ, references wà ń bẹ rẹpẹtẹ. Ìyẹn kọ́ la fẹ́ sọ̀rọ̀ lé lórí lé ní akọ̀mọ́ akọ̀yà bẹ́ẹ̀ ni. Níta fẹ́ sọ̀rọ̀ lé lórí gangan lé ní pé wèrè ló ń ṣe ìsìláàmù, dìgbòlugi ló ń ṣe ìsìláàmù. Àwọn orúkọ tí mò ń kàbọ̀ látòkè tí mo fi describe ìsìláàmù yẹn, àwọn tó ń ṣe ìsìláàmù nìyẹn. A dẹ̀ máa fún yín ní àpẹẹrẹ tẹ́ fi máa rí pé lóòótọ́ lóòótọ́, olórí burúkú, wèrè, alárùn ọpọlọ. Alábẹ́ tí aláàyẹn o ti fi gbọ́ wípé gbogbo orúkọ tí mo pe ìsìláàmù àti ẹni tí ń ṣe ìsìláàmù lẹ́ẹ̀kan wípé mi ì sì sọ àwọn mùsùlùmí aláyé bàjẹ́, wọ́n máa kéyín sókè bí eyín àwàwà, wọ́n máa bú èmi odindi mọ̀kọ́dàmù mọ̀álìmọ̀kọ ọ̀mọ̀lé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, ògbórí álímì ọ̀dàlẹ̀, bàbá ńlá kú bàbá àwọn Fúlàní Ìlọrin. Wọ́n máa bú mi wípé kí ni mọ̀kọ́dàmù ò dá, mọ̀álímù ò dá, ìwẹ́ ò dá, mi ò sunwọ̀n, mò ń wo ìsìláàmù, mò ń tú àṣírí àlá àti Muhammadu. Tó bá kí ń ṣe pé o ti ya wèrè, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé wèrè ló ń ṣe ẹ̀sìn ìsìláàmù, ǹjẹ́ ẹ̀dá Ọlọ́run kan ó lè tú àṣírí Olódùmarè tiwa? Ṣèbí ẹni tí ẹ bá mọ àdírẹ́sì ẹ̀, tẹ́ ní information ẹ̀, lè tú àṣírí ẹ̀. Tó báwo la ṣe máa tú náà àṣírí ẹni tí ẹ̀yin sọ pé òun ló dá ayé òun ọ̀run? Ṣé pẹ̀lú bí Allah ṣe ń sọ̀rọ̀ bí amúgbó nínú Kùránì wípé òun dá sánmọ̀ méje, ilẹ̀ méje, tí àwọn scientists wá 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 tí wọn ò ríbi tí sánmọ̀ méje, ilẹ̀ méje wà? Ṣé Allah tó lè fira ẹ̀ pamọ́ fún àwọn scientists, táwọn scientists ò fi mọ ibi tí Allah wà dòní nínú òfurufú tó sọ pé òun wà, nínú sánmọ̀ tó sọ pé òun wà yẹn, ṣé ẹni tí ẹ̀ mọ́lé ẹ̀, tẹ́ ẹ̀ mọ̀nà ẹ̀, tẹ́ ẹ̀ mọ̀ àdírẹ́sì ẹ̀, tẹ́ ẹ̀ mọ̀ kankan pa ẹ̀ lẹ́fẹ̀ẹ́ túnú àṣírí ẹ̀? Àbí ẹ̀yin mùsùlùmí yìí, ṣé ẹ ti ya wèrè lóòótọ́ ni? Kẹ́ tó sọ̀rọ̀ ẹ̀ náà, ẹ máa gbóòórùn ẹ̀ wò, ẹ máa lo ọpọlọ yín. Ó kàn jẹ́ pé the moment ẹ bá fi lè lo ọpọlọ yín nínú Islam báyìí, wàá fi Islam lẹ́ni, nítorí pé wàá rí pé gbogbo nǹkan tí Islam kó sínú, jargons ni. Kò sọ̀rọ̀ tó nítumọ̀, kò sọ̀rọ̀ ọlọ́pọlọ ń bẹ. Ọ̀rọ̀ tí èèyàn máa sọ fún ọmọ òpó ń lò tó máa mọ̀ pé ọ̀rọ̀ ni ẹni yìí sọ yìí, kò sí nínú Islam. Ẹni tó bá mọ Islam dáadáa ló máa fi Islam lẹ̀. Àwa tá a jẹ́ mùsùlùmí gbòógì tẹ́tẹ́lẹ̀, tá a kéwú, tá a kéta, tá a rí gbogbo nǹkan tí Islam kó sínú, tí Kùránì kó sínú, tá àdìsí kó sínú, tá a fò pé a eléyìí kò sọ̀rọ̀ ń bẹ, eléyìí kò sọ́pọlọ ń bẹ. Àwa gangan ní mùsùlùmí òdodo, àwa la fi Islam lẹ̀. Ìwọ tó bá fi mọ Kùránì nínú tẹ́yìn, ò ní dúró nínú Islam. So ìwọ tí ò ń ṣe Islam sìn, tí wọ́n ń sọ̀rọ̀ Allah tó ń ta ẹ́ lórí, tí wọ́n ń sọ̀rọ̀ Muhammadu tó ń jẹ lára jẹ, nítorí pé kí ni? O ò mọ Islam ni, o ò mọ ẹ̀sìn tó ń ṣe ni. Ìjọ tó o bá ti mọ̀ ló máa kúrò mẹ́. Bóyá òfin jẹun ni o, àbí òfin rí nǹkan kan bí àǹfààní kan, àbí òfin tú àwọn èèyàn jẹ, ìdí tó fi fà, àbí kó jẹ́ pé òní làákàyà tọ́ tẹ́ pé òwú rẹ̀ lọ́pọlọ, àlá tó dá òwú rẹ̀ fún ẹ lọ́pọlọ látọ̀run. Tó bá kí n ṣe bẹ́ẹ̀ pé kó lo ọpọlọ ẹ, wàá mọ̀ pé gbogbo nǹkan tí Islam kó sínú, wèrè ló lè gbà, wèrè ló lè accept, wèrè ló lè máa practice tó máa lóun ṣẹ̀sìn. Tó bá ka Kùránì dáadáa, wàá rí i pé lọ́pọ̀lọpọ̀ ọgbà Allah àti Muhammadu wọ́n ti mú gégé mú yòó, tí wọ́n fi máa máa tutù kùtù, tó fi máa máa sọ̀sọ́ kùtù, tó fi máa máa hùwà kíwà nínú Kùránì. Ìwọ kan Wèrè tó ń ṣe Ìsìláàmù pẹ̀lú gbogbo information tó wà at your disposal láyé òde òní, wọ́n ń béèrè lọ́wọ́ ẹ wípé níbo ni Allah gbé sánmọ̀ méje, ilẹ̀ méje sí? O sì tún ń sọ̀rọ̀ bí wèrè tó jẹ́ wípé àwọn scientists wọn ti discover wọn ni wọ́n wà, Allah tó wọn sórí ara wọn. Discover wọn níbo? Ìwọ tó wà ní 2025, 21st century, o sì lọ nígbàgbọ́ nínú ohun tí Allah àti Muhammadu sọ ní 1400 years ago, láyé ìgbà tó dúdú tó yẹ pé àwọn èèyàn wọ́n kàn máa lanu gbà bí ẹnu buffalo, wọ́n kàn máa sọ ohun tó bá wù wọ́n jáde lẹ́nu tí ò sí ọ̀nà tẹ́ fi fẹ́ gbà confirm ẹ̀. Àmọ́ láyé òde òní, a ti ní àwọn èèyàn rẹpẹtẹ tí wọ́n ń wọnú space, tá a máa máa wò live báyìí, nǹkan tó ń ṣe nínú space, nǹkan tó wà nínú space, nǹkan tó ń rí nínú space, bí nínú space ṣe tá a máa fojú ara wa rí. Jọ sánmọ̀ méje Allah àti ilẹ̀ méje Allah, níbo ló gbé wọn wọnú ara wọn sí? Àti pé níbo ni Allah gangan wà nínú òfurufú tó wọ́n pé lókè, ìpè lókè lókè ìgbé ni Allah ń gbé òkè níbo? Ẹ jẹ́ ká mọ ibi tó wà. Orí ibi tí Allah Muhammadu, Kùránì, àdìsí àti Sáúdì, ibi tán sọ ẹ́ mọ́ ló ṣì wà, ò tí ì já. Ìwọ wèrè dìgbòlu ló ń ṣe Ìsìláàmù, dìgbòlugi ló jẹ́. Ìdí nìyẹn tó ṣe fi wà lórí ìṣó látàìmọye ọdún pẹ̀lú gbogbo information tó wà níta, tó ń fetí ara ẹ gbọ́, tó ń fojú ara ẹ rí. O sì ti onígbàgbọ́ nínú tó rí, o wá ń fi imagination wá fi ń ṣe Islam, òun fi imagination fi ń gbà alágbọ̀, òun fi imagination fi ń gbà Muhammadu gan. Wọ́n ló gọ jù, òmùgọ̀ wèrè ní wèrè. Tí o bá kí ń ṣe wèrè ni, báwo ni wọ́n ṣe máa sọ fún ẹ wípé kí èèyàn kó yán, kéèyàn yán wípé iṣẹ́ ọwọ́ ṣètọ́nù ni, kí èèyàn sín iṣẹ́ ọwọ́ Allah ni, ní ohun tó jẹ́ pé nature ní méjèèjì? Ṣé ìwọ lè dá yíyan dúró tó bá fẹ́ yán? Ṣo lè stop ẹ̀ kó má yàn? Àbúrò burúkú ni àwọn ará bí yìí ni. Kò lè dùn mí fún àwọn mùsùlùmí ọlọ́pọlọ kúkúrú, wèrè dìgbòlugi tó ń ṣe Ìsìláàmù yìí, nítorí pé kí ni Kùránì ti sọ pé kó pàyà ẹ̀, kó pa bàbá ẹ̀, kó pa àwọn mọ̀lẹ́bí ẹ̀ sójú ọ̀nà Allah, wípé eléyìí ló lóore jù fún ẹ. Ìbáṣe pé wọ́n bá mọ̀ ni, kó máa gbé ọ̀bẹ lé wọn lọ́rùn kọ́ta láìkìtì lóhùn. So Kùránì tó ti lè sọ eléyìí fún ìwọ mùsùlùmí tó dẹ̀ ní ọkàn láti lè ṣe, tó bá di woro sí woro pé àwọn ìmàle àti àwọn tí wọ́n ń ṣe ìmàle dáadáa, tí bàbá ẹ̀ dẹ̀ jẹ́ ẹni tó ń ṣe ìmàle dáadáa, tí ìyá ẹ̀ dẹ̀ ń ṣe jẹ́ ẹni tó ń ṣe ìmàle dáadáa, àwọn mọ̀lẹ́bí ẹ̀ tán jẹ́ ẹni tí ò ń ṣe ìmàle dáadáa, tí ìwọ wá jẹ́ ìmàle tòótọ́, mùsùlùmí òdodo, tó bá di woro sí woro, kí ìwọ máa dá wọn dùbúlẹ̀, kó máa gbé ọ̀bẹ lé wọn lọ́rùn, kó máa ṣe bísí náà làá, kó máa kọ́ta là, kó máa kí tìlú wọn. So ìwọ tó ti nígbàgbọ́ nínú ẹ̀sìn yìí, despite the fact pé o fojú ara ẹ rí kò ń gba nínú Kùránì kan kọ́, tó dẹ̀ ní lọ́kàn láti lè carry out your assignment báyìí, so báwo lẹ máa sọ fún ẹ pé kí èèyàn yan iṣẹ́ ṣètọ́nù ní tó ní nígbàgbọ́? Wá nígbàgbọ́ nínú ẹ̀, nítorí pé ohun tó le ju eléyìí lọ, tó léwu ju eléyìí lọ gan, o ti jọ̀wọ́ ẹ̀mí ara ẹ lẹ́ẹ̀fọ́ àlà, débi pé ìwọ náà kanu Kùránì tí Kùránì sọ pé ẹni tó bá jẹ́ ẹrú àlá gidi, ó gbọ́dọ̀ lè máa pa ní pípa sójú ọ̀nà àlá àbí kán pa òun, nítorí pé àlá ti fi ẹ̀mí wọn ṣe pàṣípààrọ̀, ó ti fi àlùjọ náà pààrọ̀ ayé fún wọn. So tó bá parí sójú ọ̀nà àlá, àlùjọ náà ló lọ dàrẹ́. So ẹni torí ẹ̀ ló fà á tẹ́ pé àwọn mùsùlùmí, ó máa ń wù wọ́n tọkàntọkàn, taratara láti risk ẹ̀mí ara wọn láti lè jẹ́ káwọn kú sójú ọ̀nà àlá. Ẹ máa rí pé mi kọ́kọ́ sí pé ìfẹ́ sọ lóyìnbó ni, ẹ máa rí pé gbogbo ìwà tó wọn máa wù, ìgbà tó fẹ́ gbẹ̀mí ara wọn, wọ́n fẹ́ gbẹ̀mí ara wọn, ẹ̀mí wọn ara wọn ò ń jọ wọ́n lójú. Lẹ́ẹ̀fì máa sọ pé àwọn Haúsá yẹn, wọn ò ń bẹ̀rù ẹ̀mí ara wọn, àwọn Fúlàní wọ́n lè fẹ̀mí wọn dí. Bẹ́ẹ̀ ni àṣẹ àlá lélẹ́yìí pẹ̀lú àdéhùn tó ti jọ ṣe pẹ̀lú àlá ni. Gẹ́gẹ́ bí mùsùlùmí gidi, àlá ò ní bẹ́ẹ̀ ṣàdéhùn kó lóhùn ṣíkà àdéhùn. So àdéhùn tí wọn náà ṣe pẹ̀lú àlá, ó gbọ́dọ̀ ṣíkà ẹ̀ pẹ̀lú fífi ẹ̀mí ẹ̀ lẹ̀, láti fi ẹ̀mí ẹ̀ jagun, láti fi ẹ̀mí ẹ̀ digun, láti jẹ́ kí wọ́n pa ẹ́ sójú ọ̀nà àlá, kí wọ́n náà dẹ̀ máa pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sójú ọ̀nà àlá. So each aláìnígbàgbọ́ tí mùsùlùmí bá pa, rank ẹ̀ nínú àlùjọ́nà yóò máa rank sí ni. Ibi táwọn kan bá ti ń gba 72 virgins, òun máa gba multiple virgins, òun lè gba bí 140 virgins. So ìdí nìyẹn, wọ́n lọ mu gúgúrú, wọ́n lọ mu oyin, wọ́n lọ mu omi tútù, omi odò, wọ́n lọ jẹ ẹyẹ, ẹran ẹyẹ lẹ́wọ̀n máa jẹ ní àlùjọ́nà, bíi pẹ́pẹ́yẹ, ẹyẹlé, igúnnugún, àparò, kasowari, oríṣiríṣi ẹyẹ tó bá ti wùn ẹ́, lékeleke, oríṣiríṣi ẹyẹ tó bá ti wùn ẹ́ ló wọ́n máa jẹ ní àlùjọ́nà tó lọ jẹ. Ìdí nìyẹn tó pé ìgbádùn ọ̀run yẹn ó tó nǹkan tó fẹ́ forfeit ìgbésí ayé wọn fún. Ọ̀run tẹ́ pé ṣé ọ̀run kan wà bí kan ni àbí wọ́n kàn ń tàn ẹ̀? Má lọ dán ọ̀run mò ń tọ̀ lájú ara ẹ̀. Nǹkan tó ẹ̀sìn tó ń sọ fún ẹ pé kí wọ́n máa pa ọmọlàkejì, ìwọ náà tiẹ̀ jókòó kó wo pé ok, let's assume pé ọ̀run wà lóòótọ́, iná wà lóòótọ́, àlùjànnà wà lóòótọ́, ṣé kí wọ́n máa pa àyàn, ṣé kò ní tó nǹkan tó torí ẹ̀ máa gbé wọ̀wọ̀ náà kan tẹ̀ jókòó kó wò? Tẹ́ bá lè ronú báyìí, òun ló lóore jù fún yín lọ. Ìbáṣepọ̀ yín bá mọ̀ ni. Àmọ́ gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé wèrè dìgbòlugi aláwọn ọpọlọ ló ń ṣe Islam, ẹ lè jókòó kẹ́ ronú, ìwé ló ń ronú fún yín. Kò.
Kùránì sọ, àdìtì sọ, àfá mi sọ, ṣéwù mi sọ, òun lẹ̀ ń bá ká èèyàn láì ní ròmù. Ǹjẹ́ ní ìgbà tí wọ́n kọ́kọ́ introduce Islam sí ẹ níbẹ̀rẹ̀, ǹjẹ́ wọ́n sọ fún ẹ wípé o ò gbọ́dọ̀ wúkọ́, o ò gbọ́dọ̀ tọ̀, o ò gbọ́dọ̀ yán, o ò gbọ́dọ̀ ṣu, o ò gbọ́dọ̀ kúrú, o ò gbọ́dọ̀ ga, o ò gbọ́dọ̀ jókòó, o ò gbọ́dọ̀ gbogbo nǹkan tó ń kà lẹ̀ tẹ́wá tó wàá fi tara ẹ gbọ́n sí? Ǹjẹ́ kí nígbà tí wọ́n fẹ́ wọnú ẹ̀sìn Islam, tí wọ́n introduce ẹ̀sìn ẹgbẹ́ bẹ́ẹ̀ sì yẹn ṣe rí ni? Wọ́n máa sọ fún ẹ pé ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn gbà ni, ẹ̀sìn àwo ni, ẹ̀sìn ìkòkò bàbá ṣáṣun ni. Ìwọ náà kàn jókòó kó reflect, ṣé bí wọ́n ṣe ṣàlàyé ẹ̀sìn yìí ipò orí ló ṣe bá kọ́ béèrè lọ́wọ́ rẹ̀. Ìwọ lọ béèrè lọ́wọ́ àáfàá oníranù 1000 akéwòtọrọ jẹ́ ọ̀lẹ́ àfàjò, kìkì aṣọ bí àlùbọ́sà tó ṣe wòdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́, tó máa wé láwà ní òfò, láwà ní ìyà, láwà ní àdánù káàkiri ìlú, tá máa ro gbogbo bọ́ọ̀rẹ̀ Nàìjíríà káàkiri pẹ̀lú oṣù kan òfò ohun tó tún yọ́yàwó tiẹ̀ dó ní kọ̀ọ̀rọ̀ tí wò mọ̀, tó ń forúkọ aláàmú mọ́dúgbà náà àdìsá àti Saudi, tó fi ń lù ìyàwó tiẹ̀ ní jìbìtì. Gbogbo owó tí èrè tí ìyàwó tiẹ̀ rí lórí ọjà, àáfàá ló ń fi kúlú àwùsù kúlú wà ló fi ń gbà lọ́wọ́ ẹ̀, tàbá tí àdá ló fi ń gbà lọ́wọ́ ẹ̀. Kò wá kàn rí pé ìyàwó tiẹ̀ ló all of a sudden ó kàn di àgbàná fún ẹ, kòtò àgbàná lójijì. Owó tí ìyàwó òun béèrè lọ́wọ́ ẹ̀ tẹ́tẹ́lẹ̀, ó kàn bẹ̀rẹ̀ sí béèrè lọ́wọ́ ẹ̀ ni. Ìwọ wàá fi 100,000 naira lẹ̀ owó ọbẹ̀ láàárín ọ̀sẹ̀ kan, wàá rí pé ẹja àti ẹran tí ìyàwó máa sáàbẹ̀, àṣàmú egun yóò máa sáàbẹ̀ tó bá béèrè ẹran, tó bá béèrè ẹja, bíi àwọn ó ní àwọn ẹja bíi ṣáwá, àgbódò, nǹkan kan, àwọn ẹja tó cheap ló máa ṣe fún ẹ. Tó dẹ̀ pé wọ́n máa ń jẹ bọ́kọ ẹja ọsàn, wọ́n máa jẹ ìtọ̀ ògúnfe, wọ́n máa fa orí ògúnfe ya nínú àwo. Wàá kàn rí pé value owó tó ń fi ilẹ̀ kò sí mọ́ ni. Wàá bá wò pé, ah, kí ló ń ṣẹlẹ̀? Ìyàwó ẹ̀ máa parọ́ fún ẹ pé nǹkan tí wọ́n lọ́jà ní nǹkan kan, nǹkan kò wọ́n lọ́jà. Ìwọ náà fúnra rẹ, tó bá ti rí pé eléyìí tí ń ṣẹlẹ̀, ìwọ náà tó bá ti ń bọ̀ láti fi ṣẹ́jọ́, ìwọ náà yà lọ́jà, kó rẹ ẹran, kó ra ẹja, kó ra bọ̀kọ̀tọ̀, kó gbé wálé. Ọkùnrin á máa ṣe eré ìta máa ṣe dáadáa. Kó ṣe pé mo láwọn ìfi máa ń ràn ìyàwó mi lọ́wọ́ ni, mo fi máa ń ràn ìyàwó mi lẹ́rù torí stress ìlú òyìnbó, pé kó tó lọ bí iṣẹ́, kó tó ṣe gbá, kó tó ṣàwo. Tó lè rí pé ọ̀nà bí iṣẹ́ ìmọ̀ súnmọ́ fáàmù ayábẹ̀ máa ra ògbọ́n tí fẹ́ rà lọ́jà, àwọn máa kó bọ̀ wálé. Tíyàwó tiẹ̀ bá ti ń béèrè àwọn owó tí ò ní túmọ̀, owó tó lè verify lọ́wọ́ tiẹ̀, tó ń ṣe pé owó tó ní ṣe pẹ̀lú ìgbésí ayé yín nínú ilé, kò ń ṣe pé ó sọ pé òun fẹ́ raṣọ òòrí, ó sọ pé òun fẹ́ ra bàtà òòrí, ó dẹ̀ fún lówó ẹ̀, béèrè tọpinpin. Àáfàá kan ti ń forúkọ aláwọ̀ Muhammadu Buhari àdìsí àti Saudi, ó ti fi ń gbowó lọ́wọ́ ìyàwó tiẹ̀, ó ti wá ń fi okó, ó ti fi ń kó fokó gbọ́pọ̀ lọ ṣáà pé tó bá dóbìnrin dáadáa, ó máa sọ pé lọ́nu àgbẹ̀ mi sọ̀rọ̀ yìí bá dóyàwó mi dáadáa báyìí, kódà látòrí bẹ́ẹ̀ tó máa bẹ̀rẹ̀ pé, ah, kí ni oúnjẹ wo ni kí n sè fún ọkọ mi báyìí? Kódà yìí tèmi ò bá pa mí, ó lè bọ́ sínú kitchen kó grill ẹja tìlápíà, àwọn ìpìyà tó máa kó dòdò sí àárín ẹ̀ báyìí, tó máa ṣe gbogbo ẹ̀, tó máa gé potato náà sẹ́gbẹ̀ẹ́. Tẹ́gbẹ́ bá ti ń jẹ tìlápíà ni wọ́n máa jẹ sauce, ni wọ́n máa jẹ dòdò, wọ́n máa jẹ potato. Àtẹ̀mí sábà mi ṣe fresh juice, sábà mi ṣe smoothies, oríṣiríṣi nǹkan láti tàmí lọ́ra. Àgàtẹ́ pé mo domójú ni mo wá jí lọ fi iṣẹ́ láàárọ̀ kùtùkùtù láti fi iṣẹ́ tó máa text pé, ah, kí ni kóun bá mi ṣe? Kódà shift yẹn gan, ó ready àti cancel shift pé òun fẹ́ lọ bá mi sọ̀bẹ̀ aládùn látara ibi tó obìnrin láì kókó dídó dé. So ìwọ tó bá pẹ́ o marry, ìyàwó tiẹ̀ ò láì kókó wò, poor job ló ń ṣe o. Nínú tí èèyàn fi ń di marriage ẹ̀mú tó jẹ́ pillar tó jẹ́ òpómúléró gbéyàwó, ẹ̀pọ̀n pàpàpà ni o. Àáfàá tí ń bẹ ṣojúṣe lórí ìyàwó tiẹ̀, ìdí nìyẹn tí ìyàwó ẹ̀ fi ń purọ́ gbowó ní ọwọ́ tiẹ̀. Ìwọ ló wá lọ bẹ̀rẹ̀, ìwọ má fọ̀ má má ẹ̀ pé gbójú tó ti ẹ̀ jẹ́ káfa máa bẹ̀ dóyàwó ẹ̀ lọ, má worry. Ìwọ wá lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ àáfàá tiẹ̀ yẹn pé àáfàá kan tó jẹ́ ṣéwù ńlá o, tó jẹ́ ọmọ Sáúdí o, pé ìwọ wo fídíò ẹ̀, ó sọ pé kí èèyàn máa yán gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo wípé àárọ̀mù ni. Ó wá gbọ́ kátìkàtì bí àlá tí àáfàá tiẹ̀ tí ó máa sọ jáde lẹ́nu wípé kí ni wọn ò sọ pé kí èèyàn máa yàn, àmọ́ orí irun ni wọ́n sọ pé kí èèyàn má ti yàn jọ. Àtòrí irun àti inú ilé ayé, níbo ni yíyàn ò lè ká èèyàn mọ́? Nígbà tó o bá dóbò dé stage kan, tó come bí kẹ́tẹ́kẹ́tẹ́, tó come bí ràkúnmí, tó come everywhere, wàá rí i pé okùn máa bẹ̀rẹ̀ sí í yán ni. Ṣé ìyẹn wá ní pé ṣètọ́ọ̀nì ló ń ṣeré pẹ̀lú ọpọlọ tèmi, pé ṣètọ́ọ̀nì ló jẹ́ kí n máa yán? Ṣe tẹ̀rí àwọn mùsùlùmí, ah, mùsùlùmí ló gọ̀ jù lágbàáyé. Tó máa ń sọ pé àwọn èèyàn gọ̀, sincerely speaking, ọlọ́gbọ́n èèyàn ò lè jẹ́ mùsùlùmí. Kò sí bó ṣe fẹ́ lu ọpọlọ ẹ tí ọ̀rọ̀ Allah Muhammadu máa tà létí ẹ. Ṣe rí, at some point, ìwọ náà ò lè jọ lọ́gbọ́n kojú lóye èèyàn, kó má rí pé o gọ̀ ìjẹ́ mùsùlùmí, nítorí pé gbogbo paparazzi tó ti kó bo ẹ̀sìn yẹn, distraction ti pọ̀ jù, wọ́n bí wa sínú ẹ̀ ní kò lè jẹ́ ká ronú. So àti accept ẹ̀, àti pọ̀pọ̀lọpọ̀ wa, majority nǹkan tó wà nínú ẹ̀sìn yẹn, àmọ́ o a máa sọ pé, ah, Kùránì yìí sọ̀rọ̀ dáadáa, ó sọ pé ká máa ṣe dáadáa, ó sọ pé ká máa ṣe dáadáa sára ilé, ká ṣe dáadáa sára òde, ká ṣe dáadáa sígbà. Lóòótọ́ ni, tó bá jẹ́ pé ìṣe ló kàn ka Kùránì lórí ìfẹ́ tó wo ìtumọ̀ èdè lẹ̀, àrékèrèké ayé wọn inú Kùránì ló pín sí. One verse in the Quran tó máa sọ pé kó o pa ọba, àwọn àáfàá tó bẹ́ẹ̀ tú sí, wọn ò ní kó o pa ọba kó bọ́ba jà.
Àwọn àáfàá tó tu sí pé wọ́n ní kó yan ọba lódì ni. Àwọn àáfàá tó tu sí pé tó bá jẹ́ pé ṣe ni ọba yọ ọwọ́ ogun sí ẹ kí o lè bá ọ jagun, pé ìyẹn tó bá pa kò léèwọ̀, tí ọba bá nawọ́ rẹ̀ sí ẹ kó bá aṣọ rẹ̀ torí kò sí verse Kùránì ẹyọ kan, kò sí ọ̀nà tí wọn lè gbà lò. Ìdí tó fà á ní ẹ̀ pé ìwà àwọn àáfàá kì í stable, ìwà wọn ò lè dúró lójú kan, nítorí pé Quran verse ò dúró lójú kan, àlàyé Quran ò dúró lójú kan. Torí ẹ̀ tó bá ń ṣàkíyèsí, àwọn àáfàá yẹn máa sọ fún yín pé kí ni, o ò lè tú Kùránì dáadáa, nítorí pé o ò lẹ́kọ̀ọ́ Kùránì yẹn, o ò mọ sábàbù nùsùn yẹn, o ò mọ, a ò gbọ́ èdè Lárúbáwá débi pé o máa tú délẹ̀. Ṣé ní àwọn àáfàá yẹn, wọ́n mọ̀ nǹkan tó ń sọ bọ̀, ìsọkúsọ ni tó ń sọ yẹn, wọ́n manipulate yín ni. Tẹ bá wo bí Kùránì ṣe wà látòkè délẹ̀, tó o bá fẹ́ gbọ́ àgbọ́yé ẹ̀, má sọ làákàyè ẹnu one, má tó bá fẹ́ ka Kùránì kó yí ẹ, má believe nínú ẹ̀ pé agbára kan wà mẹ́. Two, ẹ̀ẹ̀kẹta, má ka Kùránì ní Kùránì pé kó má fi bẹ̀rù ká wípé a ò gbọ́dọ̀ ṣe ọ̀rọ̀ aláàtú, wípé tó bá ti ṣe ọ̀rọ̀ aláàtú, inú náà ni ìbẹ̀rù náà gbèsègbè ìgbádùn àlùjọ náà má rò. Kó wá ka Quran in its plain form, kó wá máa each sentence of the Quran, each verses of the Quran, kó máa wá kà á, kí ìwọ náà máa wá tú, kó wá máa gbé sínú làákàyè gẹ́gẹ́ bíi pé ìwọ náà, gẹ́gẹ́ bí eyín yẹn ó ṣe pé 32, tọpọlọ ẹ náà tó ṣiṣẹ́, pé kí ìwọ náà wá gbé sínú ọpọlọ, kó wá jọ, kó wá rí i pé ṣé o mọ̀ pé tí èèyàn bá ń ṣàrẹsì àbí tí èèyàn bá ń ṣa ẹ̀wà, wàá máa rí àwọn residue kan bí àwọn kọ̀ǹda, bí òkúta, bí ìdọ̀tí, wàá máa ṣà, wàá máa ṣà, wàá rí i pé báyìí dájú wọn bẹ̀rẹ̀ sí ṣa gbogbo residue nu Kùránì kúrò, ayé àyọkùn ní kò nu Kùránì, wàá rí pé ìdọ̀tí ni gbogbo ẹ̀. Ṣe rí àlàyé eléyìí ò ní yí ẹ, nítorí pé kí ni, wọ́n ti gbọ́pọlọ ẹ lọ. Wèrè ló ṣe Islam. Kò lè bá a mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ wípé wèrè ló ń ṣe Ìsìláàmù, dìgbòlugi ló ń ṣe Ìsìláàmù, aláàrùn ọpọlọ ló ń ṣe ẹ̀sìn ìkónilẹ́rú tí wọ́n ń pè ní ẹ̀sìn ìmàle. Kí ni Sahih al-Bukhari 5456 sọ? Pápápá àdìsí ni. Ibn Abbas ló gba àdìsí yìí wá. Ó ní anna nabiyyi sallallahu alayhi wa sallam qala iza akala ahadukum fala yamsah yadahu hatta yal'aqaha aw yul'iqaha. Ìtumọ̀ ẹ̀ ní èdè káàárọ̀ òjíire, Ibn Abbas sọ mí báyìí pé Muhammadu jíṣẹ́ wípé kí ni, tó bá jẹun, tó bí ẹ̀bà ló jẹun, káfí àmàlà ṣe àpèjúwe, ẹgbẹ́ àmàlà, àbùlà máa ń sábà bá lọ, àbùlà, gbẹ̀gìrì àti ewédú àti ògúnfe ó máa ń bá lọ. So ó ní tó bá ti jẹ àbùlà tán, tó jẹ àmàlà, gbẹ̀gìrì àti ewédú tán, wípé kí ni o, tó bá ti wá jẹ tán, pé kó wá wá ìkan nínú àwọn ìmàle ẹgbẹ́ ẹ, kó wá kó ìka ẹ, kó kó sí lẹ́nu, pé kó bẹ́ẹ̀ la, pé ó dìgbà tó bá bẹ́ẹ̀ lá ìka yẹn tán ni pé o jẹ́ mùsùlùmí. Wípé kí ni o, kó má fi omi fọwọ́ o, wípé mùsùlùmí ló gbọ́dọ̀ bẹ́ẹ̀ lá ìka ẹ̀. Àdìsí ni wọn náà tẹ̀sí òun náà ṣàlẹ̀ sọyí Al-Bukhari 5456, òun la ṣe kàtọ́ yìí. Jọ kí èèyàn jẹun tán, kó wá wá èèyàn tó máa bẹ́ẹ̀ lá ìka ẹ̀, tó máa la dán, kó má fomi fọwọ́ o. Ìyẹ̀pẹ̀ káàtẹ̀ sọ pé ṣe sọ pé kí ẹ fi ìyẹ̀pẹ̀ fọwọ́ sí, ìyẹn máa fi ìyẹ̀pẹ̀ fọwọ́ dáadáa, torí ìgbà táwọn wà ní primary school, táwọn máa ń ṣe lẹ́gbàdẹ́gbẹ́, tá a bá jẹ́ ìrẹsì, ọwọ́ la máa fi máa jẹ́ láyé ìgbà yẹn. Tó a bá jẹ́, táwa ti fi àmà pépà máa fi nuwọ́, tábà dé àfi igi nuwọ́ tàbí ìwé, tábà dé a máa fọwọ́ po yẹ̀pẹ̀, torí public school àlọ́ primary school, a máa fọwọ́ po yẹ̀pẹ̀ báyẹn, bá ti gbọ̀n báyìí, gbogbo ẹ̀ máa kúrò jọ. Tẹ́gbẹ́ yẹn náà ìsọ ṣé kò dáa kí lè tí àwọn ìjẹun tó ń gbà yẹn o, kí ìkan náà méjì mi kókó ka sí mi lẹ́nu, kí n bá láìka tiẹ̀ tán, kí òun náà, kémi náà kó ìka mi sí òun náà lẹ́nu, kó bá mi la èyí náà ẹ̀kọ́ wò ó, ṣé kò ṣe madness lè wèrè ló ń ṣe Ìsìláàmù? Ẹ jẹ́ ká tó sáré lọ pápápá, ká tó lọ wo another wèrè tó ń ṣe Ìsìláàmù, Sahih al-Bukhari 3320. Kí ló sọ pápápá? Abu Hurairah àwọn ló gba àdìsí yìí wá. Yaqulu qala nabiyyi sallallahu alayhi wa sallam iza waqa'a subabu fi sharabi ahadikum al yaghmusihu summa liyanzihu fa inna fi janahi da'an wal ukhra shifa'an. Ìtumọ̀ lédè káàárọ̀ òjíire ni wípé tí ẹ bá ń mutí lọ́wọ́, àbẹ́ ń mẹ́mu lọ́wọ́, àbẹ́ ń mú ògógóró lọ́wọ́, eṣinṣin wá ṣẹ̀ṣẹ̀ kó sínú drink yẹn, wípé kẹ́ má jẹ́ kí eṣinṣin yẹn fò kúrò, wípé kẹ́ tẹ eṣinṣin yẹn mọ́nú omi tẹ́ ẹ̀ mú. Ó lè jẹ́ omi náà lè ṣinṣin fò sí. Tó bá fò sí náà, bá mi sọ pé kó escape, kó wá tẹ̀ mọ́nú omi yẹn. Tó bá ti wá tẹ̀ mọ́nú ẹ̀ tán, ó ní Muhammadu sọ pé ìyẹ́ kan nínú ìyẹ́ eṣinṣin yẹn àìsàn ni, ìyẹ́ kejì wá ní ìwòsàn tó máa wo àìsàn tí eṣinṣin yẹn kó wá yẹn. Wípé so oúnjẹ yẹn lè máa jẹ lọ, ẹmu yẹn lè máa mú lọ. Ìyẹn ni Muhammadu sọ pé instead kó má jẹ́ kí eṣinṣin wọnú oúnjẹ o, àmọ́ tí eṣinṣin bá ti wà ní sàkání oúnjẹ, ìwọ ṣáà gbá eṣinṣin yẹn sínú drink yẹn, kó wá jẹ́ kí ìyẹ́, kó make sure pé ìyẹ́ méjèèjì já sínú ẹ̀, ìyẹ́ kan Àìsàn ìyẹ́ kejì ìwòsàn ni tí Muhammadu kọ́ wọn lè jọ. So tó bá má jẹ́ kó surprise ẹ̀ tó bá ń lọ títì torí mùsùlùmí tó ń pa eṣinṣin jẹ, àbí mùsùlùmí kan tó lọ tó mọ̀ mọ́ organize eṣinṣin síbi kan, tó wá fi gbálẹ̀ pa wọn, tó wá kó wọn sínú fry pan, tó rí àlùbọ́sà sí, tó rí ata sí, tó ń jẹ, tó máa ní kí ló fà tó fi ṣe léyìí, ṣùgbọ́n pé Muhammadu ló kọ. So sórí kò sí bó ṣe fẹ́ lọ́pọlọ tó máa ń ṣe ìsìláàmù, wèrè ló ń ṣe ìsìláàmù, àbí wèrè kọ́ báyìí sí. Kó máa rókì lọ́kàn ẹ̀, àlùwàlá mọ́sámọ́sá, àlùwàlá kíákíákíá, ẹ máa jẹ́ àfẹ́ra gbogbo sọ̀jọ̀mọ́ ẹ gbẹ́sẹ̀ ńlẹ̀ o. Bàbá àdínì, dìde ńlẹ̀ o, kó tètè lọ ṣàǹgbà látàlùwàlá bá ti já o. Ìyá àdínì, ẹ dìde ńlẹ̀ o, ìdí yín àpàtà yẹn, ẹ má ràn mọ́lẹ̀ o, ẹ dìde kẹ́ lọ ṣàlùwàlá, ẹ má tijú o. Èmi mùálímù nìkan ni àlùwàlá tèmi ò kí ń já ń bì báyìí. Gbogbo ẹ̀yin yòókù tàlùwàlá yín bá ti já, ẹ lọ ṣe kéde, ẹ lọ ṣàǹgbàlá o. Àti ráwọn ojú tuntun nínú mọ́ṣáláṣí lẹ́yìn, wọ́n ti wọ jàlámíà tuntun, wọ́n ti dé fìlà tuntun, bàtà tuntun, láwàní ńlá rẹ̀gẹ̀jì mo ti rí lórí wọn. Àwọn àáfàá wa tó ṣẹ̀ṣẹ̀ dé láti Pakistan, tó ṣẹ̀ lọ kíw dé, wọ́n ti wọnú mọ́ṣáláṣí wá lẹ́nìí. Àwọn àáfàá wa tó ṣẹ̀ṣẹ̀ lọ kíw dé láti Sudan àti Senegal, wọ́n ti wọ mọ́ṣáláṣí lẹ́nìí. A kú oríire àwa mùsùlùmí, a kú oríire. Ilé kéwú tuntun wọn máa bẹ̀rẹ̀ sí dálẹ̀ ládùúgbò wa nísìn. Orí àwọn ọmọ, orí àwọn òkú tó ti kú ti pẹ́ á bẹ̀rẹ̀ sí sọnù ládùúgbò yìí nísìn. Ẹ̀yin tí òkú yín bá ṣẹ̀ṣẹ̀ kú, tó jẹ́ fresh òkú, àti láwọn àáfàá tó jẹ́ pé wọ́n specialize nínú òkú wíwẹ̀, tó ṣẹ̀ṣẹ̀ dé láti Senegal àti Sudan àti Pakistan, tó ṣẹ̀ṣẹ̀ lọ kéwú, àwọn náà wá bá yín wo òkú. So nínú mọ́ṣáláṣí yìí sí, a fẹ́ ní section tó jẹ́ pé department for òkú affairs la fẹ́ ní. So ẹni mọ̀ tó bá ti kú, láwọn àáfàá tá máa sọ àwọn special wọn tá máa zone sí department yẹn, fẹ́ pé ẹni òkú, òkú ọmọdé, òkú àgbà, òkú ọ̀fọ̀, ẹni òkú ṣá, àwọn làwọn máa yàn kó máa lọ sí òkú. Àmọ́ tó bá ti fẹ́ bá yín sí òkú yín, ẹ̀yin ẹ máa fòkú lẹ̀ sínú ilé pẹ̀lú wọn, gẹ́gẹ́ òkú obìnrin, ẹ̀yin máa wà ń tà. So ẹ máa fi àáfàá méjì ilé àbí mẹ́ta, ẹ máa jẹ́ kán wọlé ti òkú ìyàwó ti, àbókù ìyá tiẹ̀, àbókù ẹ̀gbọ́n ìyá ẹ̀ ṣàtúnṣàjọ obìnrin ẹ o, nítorí pé àwọn àáfàá yẹn wọ́n máa kọ́kọ́ tó turn round lórí àwọn òkú yín tó bá jóbìnrin, wọ́n dóòbò wọn, wọ́n tú sọ́hùn gẹ́gẹ́ bí mọ̀mọ́dé ṣe ṣe níjọ́ kìíní àná fún òkú Fátímọ̀ ìyá àlè. Tó lẹ̀ láì sọ pé ìwọ tó bá fẹ́ jẹ́ mùsùlùmí òdodo, gbogbo ìwà tí mọ̀mọ́dé wò pátá tó gbọ́dọ̀ wò. So lójijì tó bá wọlé, tó bá àáfàá tó ká òbò ìyá tiẹ̀ sókè, tó jókòó ìyá tiẹ̀, tí àáfàá wa ń kó ẹpọ̀n bo òkú ìyá ẹ̀, ẹ má bàa wí o. Ní tí àáfàá ń ṣe ni pé àáfàá fẹ́ ra àlùjọ́nà fún ìyá ẹ̀ ní dídó tí àáfàá ń dókú ìyá ẹ̀ yẹn, ó máa lè fa ìdẹ̀rùn fún ìyá tiẹ̀ lọ́run. So àwọn màlẹ́kà ò ní fìyà jẹ wọ́n, lè máa rí bí ìkan nínú àwọn ìyàwó ànábì àlá. So ìyẹn nìyẹn. So àwọn tó ṣẹ̀ wọlé láti ìlú Senegal, Pakistan, Sudan, tó ṣẹ̀ kí ó dé yín sí, tó ṣẹ̀ wọnú mọ́ṣáláṣí, so àwọn náà máa ní department yẹn. So ká máa múra. So lẹ́yìn mọ́ṣáláṣí jímọ̀, ìpàdé wà, meeting after meeting. So ẹ tí ó bá ṣe lálọ́ àlàyé dìde kejì, ká gbé òun dúró sáfìlà sáfìlà. Ẹ jẹ́ ká dúró déédéé, ẹ jẹ́ ká dúró dọ́gba dọ́gba, ẹ jẹ́ ká fi ẹsẹ̀ wa kẹ̀gbẹ́, ká fẹsẹ̀ wa kẹsẹ̀ wa, ká fẹ̀gbẹ́ kẹ̀gbẹ́, ká má gba ṣètọ́n láàyè láti ra páláwọ̀ àyè àárín wa. Ọ̀ṣà pé nínú wútúbà alẹ́ kan, ìṣèwò yẹn sọ pé ẹni tó bá yán ṣètọ́nì ni ọ̀ ṣe pé so ẹ má yan lórí irun, ẹ fẹsẹ̀ kóra yín. Tó bá ti fẹsẹ̀ kóra yín lẹ́gbẹ̀ẹ́, tẹsẹ̀ fẹ̀gbẹ́ kẹ̀gbẹ́ ní ẹ̀fín lè yan lórí irun ní ṣètọ́nù òfin ní ráyè láàárín wa o. Tàbá ti mọ̀ bí lóye ẹgbẹ́ ká mọ̀. Làákọ̀láàkọ̀ ṣẹlẹ̀ láìláì lọ́lá ṣẹlẹ̀ mọ́lá ṣùlá ìlà ṣùlá tàlá òrìkọ̀ mọ́sálá kọ́kọ́ mọ́sálá tàlákọ̀láàkọ̀ láìláì lọ́lọ́ láìláì lọ́lá mọ́lá ṣùlá ṣùlá àníyàn. Allahu akbar, Allahu ló tóbi jùlọ. Yẹ ká gbé ọwọ́ àpàǹpà méjèèjì bí ọwọ́ àlá yẹn sẹ́gbẹ̀ẹ́ tí wa. Bismillahir rahmanir rahim, pẹ̀lú orúkọ Allah, aláàánú, aláàánú jùlọ. Alhamdulillahi rabbil alamin, gbogbo ìyìn ni fún Allah, olúwa gbogbo àgbáyé. Arrahmanir rahim, aláàánú, aláàánú jùlọ. Maliki yawmiddin, olórí ọjọ́ ìdájọ́. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, ìwọ là á máa jọ́sìn fún àti pé ọ̀dọ̀ rẹ là á máa béèrè oore, lè tọ́ wa sọ́nà tòótọ́ o. Siratal ladina an'amta alayhim, ọ̀nà àwọn tí ìwọ bùkún. Ghayril maghdubi alayhim waladdallin, yàtọ̀ sí ọ̀nà àwọn tí inú rẹ̀ kò dùn sí àti àwọn tí ìwọ ti sọ ní àwọn wo ní àwọn Yẹhudi, Júù, Nọ̀sọ́rà, Kírísítẹ́nì àtàwọn oníṣẹ̀ṣe. Àmín àṣẹ. Sura àtàwọn akáǹsì ní Suratul Buruj. Ìtumọ̀ Buruj, ìràwọ̀, ó jẹ́ Quran 85. Was-samai zatil buruj wal yawmil maw'ud wa shahidin wa mashhud. Èmi àlá mo fi ṣíṣùpọ̀ ìràwọ̀ lójú ọ̀run tó bá tanná yanranyanran, èmi àlá mo fi búra. Ọjọ́ ìdájọ́, ọjọ́ gbéǹde tí máa connect egungun papọ̀, àwọn egungun tó ti kẹ́ fún, tí máa jí wọn dìde, tí máa fẹ́mi sí wọn lára, tí máa gbé wọn dìde ní hóhò, tó máa ṣe èékánná gọmúgọmù báyìí.
Tí wọ́n máa ṣe irun òbò gánmúgánmú báyìí, tó máa ṣojú kò ń gbà bójú èmi àlá, tó máa ṣe tí pàǹpà bí etí èmi àlá, tó máa ṣẹ̀ṣẹ̀ pàǹpà bí ẹsẹ̀ èmi àlá. Mo fi àwọn ọjọ́ eléyìí, mo fi búra, ọjọ́ tí gbangba tí ó dẹkùn, tí kedere ó bẹ̀ẹ́ wò, ìlérí wa, ìjọ tí a máa mú ṣẹ níjọ́ gbèdàlẹ̀ kí á mọ̀, èmi àlá mo fi búra.
Qutila ashabul ukhdud annaru zatil waqud idh hum alayha qu'ud wa hum ala ma yaf'aluna bil mu'minina shuhud.
Ègbé ni fún àwọn kan tó jẹ́ wípé wọ́n gbẹ́ kòtò òfò, kòtò àdánù, kòtò ìyà, kòtò ìbànújẹ́ sílẹ̀ fún àwọn ìmàle tó jẹ́ pé wọ́n nígbàgbọ́ nínú àlá tòótọ́ tòótọ́. Àwọn àgbẹ̀ kòtò sílẹ̀, wọ́n wá bu náà, wọ́n wá bu petrol sí, ó wá ń jó bùlà bùlà bùlà. Wọ́n wá jókòó, wọ́n surround ibẹ̀, wọ́n surround di iná yìí, wọ́n máa ń fi àwọn ìmàle, wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ègbé ni fún àwọn tó ń dáná yìí. Wọ́n dáná yìí nítorí pé kí ni? Wọ́n fẹ́ dáná lé àwọn ìmàle mọ́lẹ̀ ni, wọ́n fẹ́ jó wọn gúgúrú, wọ́n fẹ́ yàn wọ́n bí òkété, wọ́n fẹ́ yàn wọ́n bí ẹtu, wọ́n fẹ́ yàn wọ́n bí ẹran léyà. Á ègbé ni fún ẹ̀yin wọ̀nyí tẹ́ dáná kòtò yìí kalẹ̀.
Wa ma naqamu minhum illa an yu'minu billahi al-azizil hamid.
Iná tẹ́ ẹ dá kalẹ̀ fún àwọn ẹrú Allah òdodo, àwọn mùsùlùmí òdodo, kí ni wọ́n ṣe fún yín pé àwọn ṣe nǹkan kan fún yín? Ẹ̀ṣẹ̀ wọn lọ́dọ̀ tí yín ni pé wọ́n nígbàgbọ́ nínú Allah, Muhammadu, Kùránì, Àdìsá àti Saudi. Ẹ̀yin wá lọ gbẹ́ kòtò, ẹ wá dáná sí i, ó wá ń jó bùlàbùlà, ẹ wá ń depo sí i, ó wá ń jó bùlàbùlà, ẹ̀yin wá ń da àwọn ìmàle sí. Ègbé ni fún yín. Kí ni ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe ẹ̀yin kèfèrí wọ̀nyí, ẹ̀yin ọ̀tá aláwọn? Kílẹ̀ ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀yìn látara pé wọ́n nígbàgbọ́ nínú Allah tó jẹ́ pé Allah ló tóbi jùlọ, Allah ló mọ gbogbo nǹkan, Allah ló rí gbogbo nǹkan, Allah ló lè sọ gbogbo nǹkan, Allah ló mọ̀ nípa gbogbo nǹkan? Ẹ̀ṣẹ̀ wọn ni pé wọ́n nígbàgbọ́ nínú Allah.
Allazi lahu mulku samawati wal ardi wa huwa ala kulli shay'in shahid.
Allah wo ni àwọn ẹni wọ̀nyí nígbàgbọ́ nínú ẹ̀ tẹ́ fi wò pé ó yẹ kẹ́ dáná sun wọ́n bí òkété, bí àwàwà, kọ́ wọn á fẹ́yìn? Allah tó jẹ́ pé gbogbo ìkápá ayé àti ọ̀run, ọwọ́ Allah yẹn ló wà. Ìjọba Allah ló gbọngbọ́n jù, ìjọba Allah ló kàǹkà jù, ìjọba Allah ló tóbi jù. Àga tí Allah fi ń jókòó, ó tóbi ju sánmọ̀ lọ, ó tóbi jù lẹ̀ lọ. Allah lórí gbogbo nǹkan sẹ́, Allah ló mọ gbogbo nǹkan, Allah ló lùṣe gbogbo nǹkan, Allah ló lágbára jù, Allah ló kàǹkà jù. Àwọn ẹrú mi pàtàkì wá nígbàgbọ́ nínú èmi Allah yìí, ẹ wá lọ gbẹ́ kòtò, ẹ wá gbẹ́jì, ẹ wá dáná sí, ẹ wá ń kó àwọn ìmàle sínú ẹ̀ látara pé wọ́n nígbàgbọ́ fún mi Allah. Ìtẹ́ ṣe yìí.
Innal ladhina fatanu lil mu'minina wal mu'minati thumma lam yatubu falahum azabu jahannama wa lahum azabul hariq.
Ẹ̀yin kèfèrí wọ̀nyí tí ẹ̀ ń gbógun ti àwọn ìmàle, tẹ́ ń pa wọ́n nípakúpa, tẹ́ ń sun wọ́n ní sunkúnsun, tẹ́ ń dáná òfò kalẹ̀ yìí, tẹ́ ń gbẹ́ kòtò, tẹ́ gbẹ́jì, tẹ́ wá dáná sí, tẹ́ wá ń da àwọn ìmàle sínú ẹ̀, á èyí tẹ́ ṣe, ẹ ti ṣe èmi Allah. Mo dẹ̀ máa fi iná bùlàbùlà máa fi jó yín láyé, máa fi jó yín lọ́run, àyàfi kẹ́ tètè ronú pìwàdà. Ìbáṣepọ̀ yẹn bá mọ̀ ní ilé lórí jù fún yín lọ.
Innal ladhina amanu wa amilu solihati lahum jannatun tajri min tahtiha al-anharu zalika al-fawzul kabir.
Ẹ̀yin onímàlẹ̀ òdodo, ẹ jẹ́ kí àwọn kèfèrí kan máa pa yín. Tí wọ́n bá fẹ́ pa yín, ẹ máa gbé ọrùn yín sílẹ̀ kán máa kọ́ta láyé kètò lóhùn yín. Tí àwọn aláìnígbàgbọ́ nú àlá tó bá fi lè gbẹ́ kòtò gìrìwò tó wá dáná sí, ẹ fún wọn lẹ̀, jẹ́ kán pa yín, kán pa yín nípa kópa, kán ṣe é níṣekúṣe, nítorí pé kí ni? Ọ̀dọ̀ èmi àlá lẹ máa padà wá darí sí. Èmi àlá máa wá fi ta yín lọ́rẹ, ìyẹn àlùjànnà tí omi tútù, odò tútù, lake tútù, ohun stream tútù, Atlantic Ocean tó máa pọ̀ mẹ́rẹ̀pẹ́tẹ́. Èmi àlá máa wá fi ọgbà àdẹ̀rà tó máa ní odò tó ń ṣàn máa fi ta yín lọ́rẹ. Ìyẹn máa wá jẹ́ èrè fún yín wípé àwọn aláìnígbàgbọ́ fi ara ní yín nílé ayé.
Inna batsha rabbika lashadid.
Máa kìlọ̀ fún wọn, ìwọ Muhammadu, wípé kí ni? Ìjìyà èmi àlá kò sí ohun tó tó. Èmi ni mo mọ ìyà jẹ fi jẹyàn jùlọ, èmi ni mo mọ ìyà fi jẹ nǹkan jùlọ, èmi ni mo jẹ́ olùkápá ìyà.
Innahu huwa yubdi'u wa yu'idu wa huwa al-ghafurul wadud.
Èmi Allah ni mo máa ń pa, ni mo máa ń jí. Tó bá dijọ́ gbé dàlẹ́ kí á mọ̀, èmi ni mo padà jí gbogbo yín lẹ́yìn tí n bá pa yín nílé ayé. Èmi wá ní aláforíjì jùlọ, èmi Allah o, èmi Allah dẹ̀ ni olólùfẹ́ jùlọ. Allah love everybody.
Zul arshil majid fa'alu lima yurid.
Èmi Allah ni mo tóbi jùlọ, ni mo lọ́lá jùlọ, ni mo ní àga tó rẹwà jùlọ. Bó ṣe wù mí ni mo ṣe máa ń ṣe, ìwà tó bá wù mí ni máa wù. Èmi Allah, tó bá dijọ́ gbé dàlẹ́ kí á mọ̀, oríṣiríṣi nǹkan ni màá fi yín rọ.
Hal ataka hadithul junud Fir'auna wa Samud.
Ìwọ Muhammadu, ṣó ti gbọ́? Ṣé Jìbìrìlì ti jẹ́ kó máa yí ẹ? Ṣé information yẹn ti dí ọ̀dọ̀ ẹ látọ̀dọ̀ èmi Allah sí Jìbìrìlì? Ṣó ti ṣàlàyé fún ẹ wípé ìwọ Muhammadu, ṣó rántí ìtàn ìjọ́sí, ìtàn wípé ìjàpá àti yaníbo, nǹkan kan ń ṣe ológbò lọ́fun, nǹkan kan ń ṣe kinní kan lógbò, nǹkan kan ń ṣe kinní kan níwòdì, tí mo sọ fún ẹ wípé kinní agbára tó ju agbára lọ, a fi ṣe kinní o, a fi ba tàwọn Fáráò jẹ́ àti àwọn ìjọ kan tó pè Tàmúdù? Tó rántí, Muhammadu máa kìlọ̀ fún wọn wípé èmi Allah tí mo lè ṣe lè kí ni mo ṣàì lè ṣe. Balẹ̀zínà káfàrọ̀ fi ìtẹ̀kìsì. Pẹ̀lú gbogbo ìkìlọ̀ tá ti fi ṣáájú, àwọn aláìnígbàgbọ́ wọ́n sì tú dúró ṣinṣin, wọ́n sì gbẹ́rù gbọ́nrín sí èmi Allah, wọn ò nígbàgbọ́ nú Allah náà ni. Wallahu min wara'ihim muhit bal huwa Qur'anun majid fi lawhin mahfuz. Èmi Allah mo ṣẹ́gun ọ̀tá, mo rẹ́yìn odi. Kùránì tí wọ́n ń wò yìí, Kùránì tó lọ́lá jùlọ ni. Èmi Allah fúnra mi ni mo tọ́jú Kùránì, ni mo ṣe lọ́ṣọ̀ọ́, ni mo ṣe gbogbo nǹkan tó rẹwà, ni mo kó sínú Kùránì àti kàtán. Allahu akbar. Ẹ jẹ́ ká rùkú. Subhana sí ọba mi di, subhana sí ọba mi di, subhana sí ọba mi sẹ́mọ́lá mìíràn mi dà. Ẹ jẹ́ ká gbórí sókè. Allahu akbar. Ẹ jẹ́ ká sùjú. Subhana aláfa kẹfẹ́rẹ́, subhana aláfa kẹfẹ́rẹ́, subhana aláfa kẹfẹ́rẹ́. Allahu akbar. Ẹ jẹ́ ká jókòó. Allahu akbar. Ẹ jẹ́ ká sùjú. Subhana aláfa kẹfẹ́rẹ́, subhana aláfa kẹfẹ́rẹ́, subhana aláfa kẹfẹ́rẹ́. Allahu akbar. Ẹ jẹ́ ká dìde sókè, ká gbọ́ wa pàǹpà méjèèjì ẹsẹ̀gbẹ́ etí wa. Allah ló tóbi jùlọ. Bismillahir Rahmanir Rahim. Pẹ̀lú orúkọ Allah, aláàánú, aláàánú jùlọ. Alhamdulillahi rabbil alamin. Gbogbo ìyìn ní fún Allah, olúwa gbogbo àgbáyé o. Arrahmanir Rahim, aláàánú, aláàánú jùlọ. Maliki yawmiddin, olórí ọjọ́ ìdájọ́. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim. Ìwọ nìkan ni à ń jọ́sìn fún, àti pé ọ̀dọ̀ rẹ̀ nìkan ni à ń béèrè oore. Tọ́ wa sọ́nà tó tọ́ o, siratal ladina an'amta alaihim, ọ̀nà ìbùkún, ghayril maghdubi alaihim waladdallin, tí kìí ṣe ọ̀nà àánú tí ó fi àwọn Kìrìsìtẹ́nì àtàwọn Yẹ̀húdí mọ̀ níjọ́ òní. Àmín, àṣẹ. Nígbà tá a fẹ́ kàn sí ní Suratu Kùrẹ́ṣì, ìtumọ̀ àwọn ará Kùrẹ́ṣì Mọ́kà, which is Quran 106. Li'ilafi Qurayshi ilafihim rihlata shita'i was-sayf. Fún pé èmi Allah mo tiẹ̀ jẹ́ kí ilẹ̀ Kùrẹ́ṣì kó jẹ́ ilẹ̀ ìtùnú fẹ̀yìn ará Kùrẹ́ṣì Mọ́kà, tó jẹ́ pé ẹ máa máa lọ sí Yemen ní winter, ẹ máa máa lọ sí Syria ní summer, ẹ máa máa lọ ṣòwò yín, ẹ̀ ń lọ re, ẹ̀ ń bọ̀ re. Ológbò dúdú gọ̀lọ̀ ló ń lọ, gọ̀lọ̀ ló ń bọ̀. Mo jẹ́ kí lílọ yín gọ̀lọ̀ kó jẹ́ lílọ, bíbọ̀ yín gọ̀lọ̀ kó jẹ́ bíbọ̀, fún wípé mo tẹ̀ ṣe ìdẹ̀rùn eléyìí lé ẹ̀yin ará Kùrẹ́ṣì lórí. Falyabudu rabba hazal bait. Fún ìdí èyí, fún simple reason yìí lásán, ẹ gbọ́dọ̀ máa bọ ní bíbọ, sìn ní sísìn olúwa ilé Kàábà ìlú Mọ́kà tí Kùrẹ́ṣì, tí mo jẹ́ olúwa Mọ́kà, tí mi ò sí lẹ́ni other place tó ju Mọ́kà ní ilẹ̀ Kùrẹ́ṣì lọ yìí. Ẹ máa sìn mí, kẹ́ máa bọ èmi olúwa ilé Kàábà yìí. Tẹ́ bá tiẹ̀ wo nǹkan kan mọ́ èmi olúwa ilé Kàábà tí mo jẹ́ Allah yìí, tẹ́ bá wo nǹkan kan mọ́ mi lára, kẹ́ máa wo wípé alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Èmi ni mò ń fún yín ní jíjẹ mímu, tí mò ń jẹ́ kébi pa yín kú, tí mò ń dáàbò bò yín, tí mi jẹ́ kí ogun kó yín lẹ́rú. Ṣé ìyẹn gan ò tó ń torí ni? So nídìí èyí, kẹ́ máa sin èmi Allah olúwa ilé Kàábà nílùú Mọ́kà, ilẹ̀ Kùrẹ́ṣì àti kàtán. Allahu akbar. Yẹ ká rùkú. Subhana sọ́kàndì, subhana sọ́kàndì, subhana sọ́kàndì sẹ̀mẹ́lá máa mi dá. Yẹ ká gbórí sókè. Allahu akbar. Yẹ ká sùjú. Subhana balafa kẹfẹ́rẹ́, subhana balafa kẹfẹ́rẹ́, subhana balafa kẹfẹ́rẹ́. Allahu akbar. Yẹ ká jókòó. Allahu akbar. Yẹ ká sùjú. Subhana balafa kẹfẹ́rẹ́, subhana balafa kẹfẹ́rẹ́, subhana balafa kẹfẹ́rẹ́. Allahu akbar. Yẹ ká jókòó kàtàyà. Atayatu lillahi, azakiyatu lillahi, at-tayyibatu salawatu lillahi. Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuh. Assalamu alayna wa ala ibadillahi salihin. Ẹ jẹ́ ká sálámọ̀ sápọ̀ ọ̀tún. Assalamu alaikum wa rahmatullahi, àlàáfíà Allah kó máa bá yín. Ká sálámọ̀ sápọ̀ òsì. Assalamu alaikum wa rahmatullahi, àlàáfíà Allah kó máa bá yín. La ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Alhamdulillahi hamuda, alhamdulillahi shukura, alhamdulillahi rabbil alamin. Mo jímọ̀ lẹ́tí gbọ́ tán lẹ́nu mọ̀kọ́ dàmọ́ alímọ̀kọ́ ọ̀mọ̀lé olówó àti àgbáyé, bàbá yín dáadáa, ògbórí álímì, álímì ọ̀dàlẹ̀ tó dalẹ̀ Àfọ̀njá, bàbá ńlá kú bàbá àwọn Fúlàní Ìlọrin. Èmi ń padà gbórí álímì ẹ̀yìn tí mo tún jẹ́ Mufti YouTube, aka mi o, aka olórí ẹbí ilé QTV lórí YouTube ní o, X ní o, Facebook ní o, TikTok ní o, èmi lólórí ẹbí everywhere. So now, ìrìnjúmọ̀ láti kílẹ̀ ní táà náà bá wò ó látòkè délẹ̀, tá a wo nǹkan tá a láà sọ, tí Muhammadu sọ, tí Jìbìrìlì sọ, ẹ jọ, ọpọlọ wo ló wà nínú gbogbo nǹkan tó ń sọ? Ṣé wèrè ló ń ṣe Islam àbí wèrè kan? Ṣé dìgbòlugi ló ń ṣe Islam àbí dìgbòlugi kan?
Ṣé ọlọ́pọlọ dúdú èèyàn ló ń ṣe Ìsìláàmù àbóhun kọ́? Ǹjẹ́ aláàrùn ọpọlọ ló ń ṣe ẹ̀sìn Ìsìláàmù àbóhun kọ́? Lẹ́yìn náà, báwo gbogbo ẹ̀ látòkè délẹ̀ kó pe àrò àtọ̀dọ̀fin inú ẹ̀ papọ̀. Torí ọ̀tọ̀ ni kí àwa sọ̀rọ̀, ojúṣe ti tiẹ̀ ni pé kí wọ́n ronú. Torí a lè máa sọ̀rọ̀ ká máa fún ẹ lẹ́rìí, ká tún máa bẹ́ ẹ̀ràn ẹ lọ́wọ́ bó ṣe máa ronú yìí ò ṣeé ṣe. Gbóhùn ẹ̀ kó ronú, gbóhùn ẹ̀ kó má ronú, àkútúkú babaláwo bàbá ẹ̀ lọ́nà ọ̀run. Torí pé kí ni ọmọ gọ̀, wọn ní kó má kú, àgọ̀ ní ó padà pọ̀ ọmọ yìí. So àgọ̀ tó gọ̀ yìí, ó máa gọ̀ kú ni. Bí a tó bá gọ̀ tó kú dànù, tó wá di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, tó di àgùntàn jẹmọjẹmọ, tó padà wá di aláàmù, tó máa wá jẹ káàkiri, tó máa rin crayfish káàkiri ẹ̀gbẹ́ ògiri, tó máa fi ọ̀kùnrùn ọ̀kùnrùn àti ekòló tá máa fi ránṣẹ́ sí ẹ lọ́rùn, bóyá gbà yẹn ló máa ní ọ̀rọ̀ tá à ń sọ yìí ló ṣe máa wọ̀ ẹ́ létí pé kí Yorùbá, Yorùbá ẹ fura, àwọn Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Àwọn ni wọ́n gbé Ìsìláàmù dání. Ẹ̀rí táwọn náà ránṣọ kankan kan mọ́ Ìsìláàmù ni. Ọmọ mélòó lẹ máa gbọ́ pé wá látẹ̀kọ́ tó máa sọ pé iṣẹ́ àáfàá lòún fẹ́ ṣe? Ọmọ mélòó ni wọ́n máa rí pé ó jọ ọmọ káàrọ̀ òjìrì tó travel lọ lóyìnbó tó ní iṣẹ́ àáfàá lòún fẹ́ ṣe? Àwọn aráàlú òkè yìí náà lọ rán rí mọ́ṣẹ́ àáfàá, nítorí pé Fúlàní ọ̀nà ìlú òkè ló ń gbà wá. Ìlọrin wọ́n gbà wọ, Ògbómọ̀ṣọ́ tó gbà wọ, Ọ̀yọ́ tó gbà wọ, orí Ògùn State tó gbà wọ, everywhere. Ọ̀ṣun, wọ́n ti take over a large portion of Ọ̀ṣun State. Wá dé gbogbo Òwò, Ìwó ẹ̀tẹ̀lẹ̀, Ìwó lódò ọba àtẹ̀lẹ̀ mọ àtẹ̀mọ́ tó ṣẹlẹ̀ ní Ìwó yẹn gan kò yéèyàn. Gbogbo àwọn aráàṣù yẹn, wọ́n ti gbẹnu sí Islam, wọ́n ti fi Islam kún wọn lẹ́rú gidi. Ẹrú ọpọlọ àwọn apá ibìkan náà lọ́yọ̀ọ́ yẹn, Ọ̀yọ́ sì tiẹ̀ náà, wọ́n ti fi Islam bà tiwọn jẹ́. Kò dẹ̀ sí àwọn tó ń ṣe eléyìí tó ju àwọn Fúlàní lọ, wọ́n fẹ́ gbalẹ̀ ni. So àwọn Yorùbá ara wa tó kún wọn, àtẹnujẹ ló ń ba tọ̀ wọ́n jẹ́, nítorí pé wọ́n rí jẹ lọ́dọ̀ àwọn Fúlàní yẹn, wọ́n rí mu lọ́dọ̀ àwọn Fúlàní yẹn. So ó pèfẹ́ kan tẹ̀lé ibi tó ti ń rí jẹ ju ibi tí ojú orísun wọn lọ. So wọ́n fẹ́ gbàbọ̀dè kan bà orísun bàbá wọn jẹ́. So àwọn díẹ̀ díẹ̀ jẹ́ nínú àwọn àfáà tó pé wọ́n ti mọ̀ pé kí ní ìfẹ́ bà orísun bàbá àwọn jẹ́, àmọ́ tí wọ́n ń jẹ́ ń bẹ̀ tí wọ́n lè fi gbogbo ẹnu sọ̀rọ̀, àwọn yẹn ló ń jà yẹn pé ẹ kọ́ máa balẹ̀ bàbá wa jẹ́ o, kọ́ máa ṣe bá kọ́ máa ṣàwò. Ẹ̀sìn tó gbé dání ló ń balẹ̀ jẹ́. Kúkú jẹ́wọ́, kó lè fẹ̀sìn ilẹ̀, kó lè wáṣẹ́ ìṣọ́lẹ̀ àìwáṣẹ́ mi ṣe òun ló fà á. Wọ́n ní àgbàlagbà tó máa jogún kógún, ìtọ̀kítọ̀ ló máa pa. Ẹni tó fẹ́ kọ̀ lóko obì, kò lóko kòkó, kò ní márúwá tó ń ṣiṣẹ́ fún, kò ní kórópẹ́ tó ń ṣiṣẹ́ fún, kò ní iṣẹ́ owó, kò ní kankan. Ó dàgbà useless ni. Ó useless láti kékeré, ó tún useless ìdàgbà. Ìwọ díndín ẹlẹ́m abẹ̀mí, ó wá ní òṣìṣẹ́ àáfà. Where is the place of àáfà in the society, in any state society of the world? Kó kàn tọ́ka sí pé o society ó wà sẹ́yìn o, àwọn àáfà lọ gbé dúró. Níbo ló ti fẹ́ rí? O lè rí. So ọ̀nà àánú, ọ̀nà òfò, ọ̀nà àdánù ló tẹ̀lé tó sọ pé ìwọ òṣìṣẹ́ àáfà. Torí ó máa tó sèjì kan nílẹ̀ Yorùbá yẹn pé ẹ̀yin àáfà bàbá ti gbangba máa pa yín nípa, máa pa yín nípa sípayọ ni. Torí àti ń bá yín sọ, crusade yẹn ti ń go on, liberation yẹn ti ń go on, everything à ń sọ every day, but ìwọ kan ò ṣe bẹ́ẹ̀ ni pé o ò mọ̀ nǹkan tó ń ṣe. Sórí láwà ní ẹ òfò tó ń wé sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí mọ́tò gbá ìwọ la máa fi fún ẹ lọ́rùn pa tó bá tó stage kan. So gbogbo yín sì àwọn máàkì yín, gbogbo yín lá ní fọ́tò yín lọ lórí social media, gbogbo yín láàrin ipa tó ní kálukú ń kó à ń record ẹ̀, tó máa di pé movement yìí ó máa make sense dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ yẹn máa padà fìlú lẹ̀ ni. So èyí tó bá ti gbọ́n ní arọ tó bá gbọ́n, ogun òkè ń kó, torí pé ogun tó dé á ti máa fìdí wọ́. So ìwọ tó bá jẹ́ àfáàní, so yẹ́ ìdè máa wá escape route ẹ, nítorí pé ibi tí ọ̀rọ̀ yìí ń lọ, tó bá tó stage kan, á máa pa yín ní apàrin ni. Mo ti sọ, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ máa lọ ra ọfà, ẹ máa ra bọ́n. Ìwọ tó bá lẹ́mìí ìbọn, máa lọ ra ọfà. Wọ́n ń gbé ọfà, ẹ máa kó ó ní oríṣi, ó ní bọ́n ṣe ń gbẹ. Ẹ lọ bá àwọn tó ń gbé ọfà. Ẹ̀yin náà nílé àsọmọ ọkùnrin, kò ṣe gbogbo ẹ̀ ló lè ní ìbọn. Ìjà lè bá ẹ lójijì lóru. Fa ọfà fún Fúlàní gbàyà, kó pa wèrè dànù. No story. Ó máa tí ò bá kú só ọfà nǹkan ẹ̀kọ́ fúlàní ọfà ni pé kò ní pa ẹ́ sí ibi tó ti ta ẹ́ lọ́fà. Tí o bá fa ọfà fún yàn gbàyà ń sìn, ó máa àti ẹ̀kọ́kọ́ rìn bí máìlì kan, á lọ kú dànù sínú igbó kan, àbí kó lọ kú sẹ́nu ọ̀nà àfáà kan, kó lọ fi implicate àfáà yẹn kí ẹ̀ dé ẹ̀wọ̀n láti bẹ̀. Tó ọfà ò ní pa ẹ́ síbi kan tó lù ẹ̀sẹ̀, àmọ́ ò lọ kú ṣáà, nítorí kò àfà ìwọ gbá yẹn dáadáa ló máa sọ pé ó fẹ́ yọ ọfà. Tó bá fẹ́ fa ọfà yọ nínú ikùn ẹ̀ báyìí, ó máa kó fún jáde mọ́ ni. So ikú dẹ̀ dìde nìyẹn. So ẹ máa lọ ra ọfà, kẹ máa ra bọ́n, kẹ máa ra oríṣiríṣi nǹkan pamọ́ kó tó di woro sí woro. Tí ìjà bá dé lójijì ní ò ní nǹkan tó fi protect rẹ̀. Ṣé tó bá tiẹ̀ lókìgbẹ́, tó ní àlùwò, tó ní kíníkan nìkan, ṣèbí ẹni tó bá súnmọ́ ẹ ló máa sọ pé fẹ́ náà ní onídè ìbẹ́ni tó bá súnmọ́ ẹ, tó ní àwọn Fúlàní ti ní ìbọn lọ́wọ́ sí tẹ́ pé wọn ò ní súnmọ́ òkèèrè lọ́sọ̀ máa yìnbọn sí ẹ. So kí wọn náà ti lọ́ fa ọfà gan tiẹ̀ dá, nítorí pé ìbọn máa pariwo, wọn máa gain attention. Ọfà yìí tó fa ọfà fún oró, ìgbé oró lẹ́yìn máa gbọ́ lẹ́nu ẹ̀. Tẹ́lẹ̀ pé Fúlàní yóò máa pariwo aláwọ̀, yóò máa bẹ́ wọgbó, yóò lọ kú wábi kú dànù sí. Tó ti yẹn. So ẹ má lọ rẹ̀ láì lórí ọ̀rọ̀ ẹnu àwọn àfà. Ṣe ní àfà káàfà bá ti rí ní ṣe máa dẹ́ Àti ó bá ti di pé ó ti di woro sí woro, àwọn àfáà náà máa kọ́kọ́ máa pa. Wọ́n tó bá jẹ́ Yorùbá tó jẹ́ àfáà, má tètè wá ṣẹ̀ṣe kó jẹ́ gbogbo ayé mọ̀ ẹ́ pé ókè o, oníṣẹ́ tó ń ṣe o. Tí wọn náà bá ti níṣẹ́ tó ń ṣe fúnra ara ẹ gan, wàá rí pé ò ní take Islam serious, ò ní take iṣẹ́ àfáà gan serious. Bá tún sì kọ́ máa dì náà, ò ní fẹ́ kọ́ pé ẹ láàfáà mọ́. Àmọ́ torí pé ìwọ rò pé o sì ń jẹun bẹ́ẹ̀ nísìn, sórí máa jẹ́ lọ, ikú tí ó pa ọ́ dànù òní tó ń jẹ tó kẹfẹ́ gbalẹ̀ wa, òní take it easy o, àní take it easy fún yín o. So ètò kù nísìn, ká gbowó mọ́ṣáláṣí. Ẹ má gbàgbé ṣe pé a ti dá 2.5 million tẹ́tẹ̀lẹ̀, àmọ́ mo lọ fowó tún mọ́tò ṣe nígbà tí mọ́tò bàjẹ́, Lexus tó bàjẹ́ sí Lagos Ìbàdàn Expressway, tí mo lè wá bẹ́yìn jọ mọ́ pé kẹmọ́ wa tẹ̀lé ṣe bí ẹni pọ́n gbági mọ́ yín létí, tí lọ fowó tún mọ́tò ṣe o. Sókè la máa ṣe bẹ́yìn sí 50 million, 50 million. Àwọn contractor ń sọ fún mi pé kí ni material tí wọ́n 50 million kò lè ká mọ́. Àbọ̀tá bá sì rí 50 million, abáṣẹ́ débi kan ká fi kọ́ mọ́ṣáláṣí wa yìí. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ká má tún mọ́ṣáláṣí kọ́ ni, ká máa wo mọ́ṣáláṣí níran tí àgbàrá fi máa wó tán, ọwọ́ yín ló kù sí o. Onítọ́rọ̀ oníkọ́bọ̀, ẹ máa tẹ̀wó wọlé o, máa tẹ̀wó wọlé o. Ọlọ́run bá lọ́jọ́ èní afọ̀pọ̀rọ́pọ̀ ìwọ tó láníyàn láti tẹ́wó, àhálà ó kò sí ẹnu kò tẹ́wó. Ìwọ tó dẹ̀ sí ń ròyìn ròyìn pé ò fẹ́ tẹ́wó, tó ní lọ́wọ́, tó lówó lọ́wọ́, tó ń kówó pamọ́, tó ń pàrí, tó tẹ́wó, á rántí pé iná àlá ó máa jó ẹ bùlàbùlà pẹ̀lú gbogbo owó ẹ. Owó ò ní padà wúlò fún ẹ lọ́rùn ilé ayé lówó ti wúlò. So kò tẹ́wó sí mọ́ṣáláṣí o, ká lówó fi ṣe nǹkan léni o. Ìgbé pé ká tẹ̀ kọ́kọ́ lọ ra granite, kájá granite, kájá òkúta, kájá blọ́ọ̀kù rádà, kájá rin, kájá sìmẹ́ǹtì tó bá ká àrà tó má sọ pé nígbà tí ó bá tó wọ 10 million lọ́wọ́ ẹ̀, kò bá jẹ́ 100,000, ó ní 200,000, ó ní 1 million, ó ní 10 million, ẹ máa tẹ́wó wá. Allah ló ní gbogbo nǹkan lọ́dọ̀, Allah ló lùbùkún jùlọ, Allah ló lógo jùlọ, Allah ló lọ́lá jùlọ, yóò fi ọ̀pọ̀ rọ́pò. Jímọ̀ tá a kílẹ̀ ní Ọlọ́run níṣẹ́ láti mọ fún wa. Rabbana hab lana min azwajina wa zurriyyatina qurrata a'yun waj'alna lil muttaqina imama. Rabbana innaka jami'un nasi liyawmin la rayba fihi inna Allaha la tukhliful mi'ad. Rabbana wala tuhammilna ma la taqata lana bihi wa'fu 'anna waghfir lana warhamna anta mawlana fansurna 'alal qawmil kafirin. Rabbana atmim lana nurana faghfir lana innaka ala kulli shay'in qadir. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.